Nítorí Akérèdọ́lù, àwọn aṣòfin ìpínlẹ̀ Ondo wọlé àdúrà. Àwọn aṣòfin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra fún nípínlẹ̀ Ondo ti wọlé àdúrà báyìí nítorí ọ̀rọ̀ àìlera gómìnà Rotimi Akeredolu. Àwọn aṣòfin náà kó ara wọn jọ sílé ìjọsìn Cathedral St Andrew tó wà lágbègbè Ìmọ́là nílùú Ọ̀wọ̀, tí í ṣe ìlú abínibí gómìnà ọ̀hún, láàárọ̀ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún tá a wà yìí, níbi tí wọ́n ti wojú Ọlọ́run tí wọ́n sì tún gbàdúrà kíkankíkan fún ìlera arákùnrin. Olórí ilé, Ọ̀nàrẹ́bù Ọládìjí Ọlámídé, nínú ọ̀rọ̀ tó bá àwọn tó wà níbi ètò àkànṣe àdúrà ọ̀hún sọ ní òun rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ondo kí wọ́n jáwọ́ nínú àhesọ tí kò tọ́ èyí tó ń tàn kálẹ̀ lórí àìlera Àkẹ́tì. Ó ní àdúrà ló yẹ káwọn èèyàn máa fi ran ọkùnrin agbẹjọ́rò àgbà náà lọ́wọ́ kí Ọlọ́run tètè mú un lára dá. Lára àwọn tó péjú pésẹ̀ síbi ètò náà ni olórí àwọn aṣòfin yìí fúnra ẹ̀, Ọládìjí Ọlámídé, igbákejì rẹ̀ Àbáyọ̀mí Akínrúntán, olórí àwọn ọmọ ilé tó pọ̀ jùlọ Ògúnmọ́lásùyì Olúwọlé, Ọ̀nàrẹ́bù Tósìn Ògúnlọ́wọ̀ tó jẹ́ igbákejì rẹ̀, Raymond Daudu, igbákejì olórí ọmọ ilé tó kéré jùlọ, Victor Japhet, igbákejì akójàánu ilé, àtàwọn ìránṣẹ́ Ọlọ́run jàǹkànjàǹkàn nílùú Ọ̀wọ̀ àti agbègbè rẹ̀. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.